Ó ṣe gan o, iná ò ní táwọ̀ rẹ̀. Ìwọ ló gorí àléfà bàbá rẹ̀, irọ́ wọn pa. Ó ti dọ́dọ̀ rẹ̀ tán. Ọba ẹni ọba yẹ. Orí adé lẹ rí òun. Ta ni ọ̀rá rẹwà tí ò ní mọ̀? Ẹ arẹwà ọkùnrin nù. Ọ̀rí, ó dùn rí, ó ṣe é rí, ó ṣe é jí kù. Yàtọ̀ sáwọn ẹni àánú, àwọn ẹni òfò agbẹ́gilére. Kí ló rí lára wọn gan tí ń wọ̀?
Ẹ wò bá mi.
Ǹjọ́ wọn ní ká wá ro kóńjò ní èló lórí kó lè lọ. Ń họra ni àfi bí òun kú náà wá wò ó nù àìsọ̀rọ̀ débì kan ó ti múra mi wá ó gbàgbé ni.
Bá mi.
Ṣé kódà kọ́ dán fún bàbá olóye?
Ìlé ìfẹ́ Gbádébọ̀ o. Eléyìí tẹ́ ń gbà lọ́wọ́ onírú tẹ́ ń gbà lọ́wọ́ oníyọ̀. Ìlé ìfẹ́ Gbádébọ̀ o.
Mo retí àwọn alátakẹ́ dé. Bélépo gan gbé wá wọn ọ̀sá Gbádébọ̀ lọ́fẹ̀ẹ́ o.
Ìdòwú lọkàn mi yàn o.
Mọ́kọ̀rọ̀ sí lẹ́nu inú èpẹ́ bí mi o. Bínú bá bí mi ègbọ́rọ̀ ọgbọ́. Ah, ìyá Lábímpé.
Bàbá Bímpé.
Ẹkúrin.
Wọ́n tún gbé kinní yìí dé.
Èmi wọ́n gbé dé kí ni wọ́n ń ṣe ọgàn.
Eléwo lè ṣe gìrì báwọn kí n lè wọlé lè láàyè.
Wọ́n lójú ti sà. Àbí òde lójú.
Ẹ̀yin gan láwọn.
Ọlọ́kànjúà.
Ìyá mi, ẹ má pinnu owó yìí o.
Kí ló dé?
Kẹ́ bá lè má pín wàhálà.
Ọ̀nà bò.
Gbádébọ̀ ló mú wa, ìyìn sí lè fẹ́ Gbádébọ̀.
Sí òsì.
Torí mo ti lóyún.
O ti lóyún fún Dòwú. Olóyún fún Dòwú. Ọlọ́run ṣeun.
Olóyún fún Gbádé.
Bó lè ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀ sọ́jọ́ mi kí àbárò bo ni kò ní mẹ́ni olóyún fún. Ta ló lóyún fún?
Ìdòwú ni mo lóyún fún.
Ìdòwú rẹ wo ló lóyún fún? Mo ní Gbádé ló lóyún fún sì máa wo o. Mo lálàá kan lóru àná mọ́jú o. Aláàmì náà sì sẹ́ o. Mo lálàá, mo ní mo rí Lábímpé àti Gbádébọ̀. Mo láwọn méjèèjì àsọkọ̀ ọ̀run ní Gbádébọ̀ jẹ́ sí Lábímpé. Wọ́n wà wọ́n ti ṣèyàwó gbẹdẹmukẹ́, wọ́n wá jọ sùn lójú oorun, oorun nìkan ni mi ò mójútó. Ọlọ́run kàn fi hàn mí pé ibi ire ire ló bí ó sọ.
Ńgbà tẹ ìsàròbó bá Lábímpé, ó yẹ káàdà àwọn ò ti lè yé yín. Ṣé àmọ̀ pé tẹ̀yìn bá lálàá lójú oorun tẹ̀yìn bá wọṣọ tuntun rìn gidi, àpẹẹrẹ pé èèyàn fẹ́ kú nù.
Sì mọ́ wá wò ó lójú àláhùn oko mo ti ń bọ̀ o, mo torí wọn fọkàn sí pé wọ́n tiẹ̀ ṣèyàwó. Aṣọ mi gan ti ya wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́ játijàti, àṣeyàn gbọ́dọ̀ wọ àárẹ̀ ìlú pàápàá.
Àti gbọ́ pé èèyàn ọ̀bọ̀n múra, ṣe bí àwọn ìyàwó múra àtọkọ.
Mi ò wò wọ́n tààrà, àfi bí ìgbà tẹ́ pé inú oko ni a wà tí wọ́n ti ń ṣèyàwó.
Àpẹẹrẹ nǹkan burúkú ni. Ṣé àmọ̀ pé gbà mí yẹn ó rò pé gbígbé owó tútù owó.
Gẹ́gẹ́ bí ìtàn tí mo bá lọ́wọ́ àwọn bàbá mi, igi gbígbẹ ilé wa òní sábà wó jù, igi tútù òwò orí, torí wọ́n ń fìdí wọn rinlẹ̀ pẹ̀lú omi dáadáa nígbà tí wọ́n bá gbé wọn.
Ẹ rí sọ, ṣùgbọ́n orí ẹnìkan ni ó ti bẹ̀rẹ̀.
Yóò pẹ́ kì í sì rẹ̀ yìí, àwọn igi tútù tó wá rí wọn, wọ́n le, wọn ò ní wó.
Bàbá Lábímpé, ẹ wò mí dáadáa o, èmi lè mọ ìjòyè láàrin ìlú, kí n mọ ìjòyè, kí n mọ polówó lẹ̀kẹ̀ káàkiri ìlú. Ẹ mọ̀ pé lèmi ọkọ̀ mọ polówó lẹ̀kẹ̀ káàkiri pẹ̀lú àìlójútì ni, èmi lè mọ jẹ̀bẹ̀, ẹ mọ borí ọmọ mi jẹ́. Torí bẹ́ẹ̀ tí ń gbà lọ́wọ́ àṣà tẹ́ ń ta fáwọ́dì, ẹ mọ̀ jọ̀jọ́ ọmọ tèmi, bẹ́ẹ̀ lómi bá bímọ fún yẹn lè mọ ta káàkiri.
Àṣà lọ́gọ̀ bá sa ọ̀bá gọ̀, bó ni wọ́n ti gba nǹkan lọ́wọ́ rẹ̀ tí wọ́n gbé fáwọ́dì ńlẹ́ o àṣà, èmi àwòdì ń dán lóhùn akọrin ọkùnrin.
Ó ga o, ẹlẹ́rìí òwádìí yín wò kan tó fi ń joyè ni. Sẹ́díjọ́ mi tí wọ́n bá fi hàn joyè bá láàfin, ó yẹ wọ́n perú àwa àwòrò ṣàṣà, àwa tá a lọ́gbọ́n lórí tá a lọ́pọlọ pé báwo ni ká ṣe ṣe léyìí o, báwo lè léyìí ṣe rí o, á sọ̀rọ̀ àwọn tó yẹ lóye. Lóòótọ́ ẹ lè jọkọ mi kí wọ́n máa pè mí ìyàwó olóyè o, ṣùgbọ́n kí láǹfààní ìyàwó olóyè tẹ pé bẹ́ẹ̀ ṣe lọ wọ́n sọ̀rọ̀ yé káàkiri ìlú. Wọ́n lẹ́yìn fi ń jẹ gbọ́ba níyì, gbọ́ba lẹ́tẹ̀ nírú yìí, nítorí pé ẹni mọ̀ràn gidi tẹ́ ẹ fẹ́ fọ́ba. Nígbà tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní bàlùjẹ́, sẹ́mi nìkan mò ń rí nínú lẹ́yìn ìsìn, àwọn aráàlú ò tí ì rí ẹ̀dẹ̀ nìkan láti mọ irúwà tẹ́ jẹ́. Tẹ́ bá ń bàlùjẹ́, wọ́n sì wò sùsùn, wọ́n ní ẹ pè ìyàwó rẹ̀ wá torí pọlọpọlọ. Wọ́n àmúlẹ̀kẹ̀, wọ́n á gbà lọ́rùn yín, wọ́n wà gbé bòmí lọ́rùn. Ayé ń serú ẹ.
Nílẹ̀kẹ̀ ọrùn mi, ilẹ̀kẹ̀ mi, bí mo ti wá wọ́mọ yìí, ẹ tí ó balẹ̀ kẹ́ yìí, yọ gọrùn yọ gọwọ́, ẹ tí bá gọrùn tí ń gọwọ́ ló lè yọ.
Kò sí tó dùn bí àrùn bá. Wọ́n bá yẹ pé kí wọ́n gé lọ́rùn, wọ́n gé lọ́wọ́ ni, ó tiẹ̀ ti dáa jù. Ẹ̀yà àdá mélòó lábẹ́ni lórí òlò, wọ́n hàn yín lápá, wọ́n hàn yín lẹ́sẹ̀, wọ́n gbọ́rùn yín kó, wọ́n yọ̀lẹ̀kẹ̀ lọ́rùn yín, wọ́n sì èbè mi àríkẹ́ lọ́rùn lọ́ba parí.
Láyé.
Yóò dáa fún ọ Lábímpé ọkọ mi, ṣèbí mi lọ́jọ́, ó fi wà ìjọ mi, ọ̀fà wọ̀ ìjọ mi, ìṣesí mi ló mọ̀ mọ̀ pọ̀ ní dojú tira rẹ̀. Ọ̀sá àti mẹ́ńtọ́ lóyún ẹ̀ fún lọ gbóyún fagbẹ́gilére.
Lábímpé, wò mí dáadáa, eléyìí òkè ni bàbá tó ní o, eléyìí òkè òun ni bàbá tó ní o. Sórí tí n bá lè fi eyín mi, eyín burúkú wọnú ògòjẹyọ yìí, bí n bá lè fi ṣépè fún ọ, ọ̀ọ́rìn wọgbó lọ ni, ọ̀ọ́rìn pé òkú ọlọ́mọ òun ni èsùn, òkú tí ọlọ́mọ láyé yóò díjú mọ́rí ni, wọ́n díjú ṣépè fún ọ ni, wọn ò sì ní bojú wẹ̀yìn.
Tètè gbọ́rọ̀ sí lẹ́nu. Èpè abiyamọ ẹni ìjà ọ o lábìpé. Èpè abiyamọ ẹni ìjà ọ o lábìpé. Gbọ́rọ̀ sí mi lẹ́nu kéèpè mọ́jà ọ́ o.